Bàbá mu láti bẹ̀rù ọwọ́ ni sẹ́ẹ̀tì ó ní lọ débi igun tẹ́ ń wò lọ́hùn tó ti yé yín, tó fi lọ bí igun, ó ṣẹ̀ wá lọ gbogbo ọwọ́ ẹ̀yìn báyìí, òun ni mo ti fi hàn yín o.
Àlàyé, bẹ́ẹ̀ mi ṣe ń wo ilẹ̀ yìí, ilẹ̀ yóò lè ju two plot lọ.
Ẹ two plot ní kíni? Níbi tí mo fi hàn yín dọ́hùn sẹ́rílẹ̀ tẹ́ ń wò yìí, four plot ni.
Ẹ tó gbogbo corner piece ẹ̀ ṣàkóso ìkọlẹ̀ ní ṣá.
Ah, ah, sẹ́yìn lẹ bá wa yọ corner piece nígbà tí wọ́n yọ sí ni. Four plot ni, ibi corner piece yẹn àwa la ní.
Àlàyé, mo sì máa sọ fẹ́ wá sí ìbàyí o. Tó bá fi lè confirm ẹ̀ lásán pé kò ṣe four plot, ẹ máa jìyà gidi gan ni o. Máa bójú yín jẹ́ gidi gan ni, ẹ mọ̀ mí o.
Ẹ máa gbọ́, mélòó la sọ tá a fi parọ́? Mo sọ pé four plot, ṣé èèyàn máa ní ẹ ní gílókò kó má mèso ẹ ní? Ah, four plot ni.
Ẹ mọ ká tó máa ṣẹlẹ̀ ilé lè fẹ́ ta.
Ẹ̀yin sẹ̀ sọ̀rọ̀ ni sẹ́rí gbogbo ẹ̀ kíní corner piece tá a sì gan ẹ lè wu ẹ fún mi 100 million.
Ṣe fẹ́ tọ̀, ẹ fẹ́ tọ̀ pẹ̀lú ẹ̀ ni?
Ah, kí ló dé? Sẹ́yìn fẹ́ gbọ́rùn ni? Sẹ́yìn ríbi tán ti ra ilé lọ́rùn rí? Bẹ́ẹ̀ yóò bá lọ́rùn gan yóò gbalẹ̀ lọ ni. Ìṣẹ́jú mélòó? Ẹsẹ̀ 6 ni wọ́n wọ̀n fún yín. Ẹsẹ̀ 6 péré ni yín kàn fòkò ju ni wọ́n lè kọ́ yín fún yín.
Àìlọ́ jókòó, ẹ mọ ká tó máa ṣẹlẹ̀. Máa fún yín lọ́wọ́ mẹ́ta.
Three láti 100 million.
Ẹ mọ àwa gan tó ṣe wà, ọmọ onílẹ̀ ni wa, 60 by 120. Àwa gan tá a bá rà lọ́wọ́ yín, a tún máa tún ta fáwọn ẹbí mi.
Iye tẹ̀sán ti ká.
Àlàyé, kí ló ń ṣe ọkọ̀ tó ṣe ẹ̀mí àmà náà? Báwo ni máa fún wọn 3 million? Ó ti pọ̀ jù náà. Tí mo ní máa fún yín ní 1.5 million ká kó lórí ilẹ̀ yìí náà.
Ẹ dákun, ẹ má bínú aláàjì, ṣé ẹ lọ Mẹ́ka lóòótọ́ ni àbọ̀bá yín rè yín bọ̀?
Mo lọ fúnra mi.
Àwọn yẹn kan sọ̀kò pa yín lọ́hùn ni.
Wọ́n máa sọ̀kò pa yín bẹ́ẹ̀
Ó tọ́ ni, ó yẹ kán sọ̀kò pa yín láti ẹ wá dúró bí tẹ́ ti gbé owó wá 1.5 million fún four plot, fún four plot. Ah, ẹ ṣèyàn.
Ẹ wá láyé, iṣẹ́ tá à ń ṣe yóò ti pẹ́ tá à ń ṣiṣẹ́ yìí, no be today o. Ajagunbalẹ̀ la wá o. Ẹ má máa lọ fojú jẹ́jẹ́ sí wò wá. Kí ló ṣe náà ṣe báyìí náà? Wá ń pè é Libya ní 100 million 100 million báwo?
Ẹ Ilẹ̀ yín wá náà ní 1.5 four plot. Ẹ wọ ẹ jọ ń kú.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ ká tó máa ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n pínlẹ̀ náà tà sí fẹ́ rà, àwa náà tún tà ní. Àwọn máa gbòdè kẹrẹ náà, tá a bá tún dé, wọ́n á tún gbà lọ́wọ́ inú owó yẹn, a máa yọ 100K àti àwọn ọmọ àdúgbò, àwọn ọmọ ìlú.
Láyé, ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀, ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀ ní kẹ́ fún àwọn ọmọ àdúgbò lówó tó ti yé yín, ìyín ò kan èmi. Ẹ ṣe ní 10 million.
Ṣé ẹ gba 3 million àbí ká máa lọ?
Àbí kò sí wàhálà.
Ẹ and again.
Ẹ kò sí wàhálà. Sẹ́ẹ̀rì, ẹ má fi ojú ẹ kíní wo èmi bí mo ṣe wà yìí. Ẹ àti pé ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ bó la ṣe sanwó ká máa lọlé, kí n kówé fún yín, kẹ́ ẹ sì fún mi lówó.
Check la máa kọ fún.
Ah, irọ́, èmi ò gba sẹ́ẹ̀kì o. Tẹ́ fún mi ní sẹ́ẹ̀kì tí wọ́n ní sẹ́ẹ̀kì báǹsì.
Àlàyé, ẹ jẹ́ ká fún yín check. Tá bá lọ fún yín ní cash, táwọn ọmọ wo bá gba yín mú ní gbòòrò, wọ́n máa nà tí yín bàjẹ́ ni o.
Lẹ́mi, ẹ mọ̀ bóyá Àmọ̀tẹ́kùn ni mí ni. Ah, mú owó lọ tábà ti bí yín re, ẹ̀yẹn 400 million sọ mi wò, ẹ máa lọ lé yín, ẹ kàn fi sọ mi.
Ẹ máa lọ lé.
Ẹ̀yẹn tẹ̀ fi sọ mi wò Libya lẹ́ẹ̀tì bá mi, ayé yín ta dànù.
Tẹ́ kọlà.
Tẹ bá ṣe dáadáa fún ọlọ́tẹ̀ yà máa gbọ́ àgbà mi ò rà.
Nípa ọ̀rọ̀ àwọn ogun tí àwọn mọ̀mọ́ filẹ̀ kó tó di pé wọ́n jẹ́ lọ ní pé kíkú tó lá wọn jẹ. So òun ni mo wá wò pé irú ilé eléyìí, ilé tọ̀hún àti ilẹ̀ tí wọ́n filẹ̀ pé a lè mọ wòrán gbogbo ara láti mọ tí ń lọ nígboro nísìn. Èmi wá rò nǹkan kan pé bóyá ká wá àwọn èèyàn tí wọ́n mọ mójútó ilẹ̀ òun ni mo wá ní kí n pè ọ́ ńgbà tó jẹ́ pé àjù báyìí náà lọ, ká lè jọ fi ìmọ̀ ṣọ̀kan ló jẹ́ kí n pè ọ́.
Ẹ ṣé bọ̀dá mi, ó tọrọ lẹ sọ, àmọ́ nǹkan tèmi ń rí sọ sọ̀rọ̀ tẹ̀ ń sọ bábọ̀, àmọ̀ràn tèmi, ẹ ṣe jẹ́ kàtà bí mo ṣe wà yìí, èmi gan náà ní ìdánwò, ó ní nǹkan tí mo fẹ́ fowó ṣe.
Ọ ní ìdí owó?
Ẹ jẹ́ àtà.
Kí ló fẹ́ fowó ṣe? Ọ fẹ́ fowó ṣe give away fáwọn èèyàn ni?
Bọ̀dá mi, yẹn ò kàn yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn báyìí, inú mi dùn. Wéré onígbélé yín o, mo ní ìdí owó.
Wèrè ò lè gbé, wèrè ò lè gbélé mi tẹ́lẹ̀ nígbà tí lèmi ṣe àrò. Irú kí ló ń sọ yìí? Tó bá ṣe pé àwọn mọ̀mọ́ ta ilẹ̀ kó tó di pé wọ́n kú, kí ni ìwọ bàbá dé báyìí?
Ẹ wo bọ̀dá Múrí, ẹ fi gbogbo yẹn lẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá ò talẹ̀, pé káwa náà lè rí kan ta ni màmá ò fi talẹ̀. Ṣẹ gbọ́, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ẹ mọ wàá já síbẹ̀ torí ilẹ̀ tó wọn ti lè wúlò fún wa lọ́jọ́ iwájú o. Tá a bá máa padà tún ta, tó bá wà lẹ́ńbẹ̀, ó mọ̀ pé ilẹ̀ yóò tún máa ń pawó sí ni nígbà tá a bá ti gbé ta nísìn, níbo kí la máa la fẹ́ ta lọ́jọ́ iwájú.
Ẹ wo, ẹ má jẹ́ ká jà, mo ti gbọ́ yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, fowó sí i. Ọ̀gá ẹ̀ rán ẹ sílẹ̀.
Ìwọ ọ̀rọ̀ mi sílẹ̀, èmi gọ́ sì ń dúró dé wọn ni, dúró dé àwọn ni.
Kò rán ẹ sílẹ̀.
Ìwọ ọ̀rọ̀ mi.
Kò san balance mi tán ló ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe bí báyìí. Irú rubbish wo nìyẹn?
Ẹ pè wọ́n náà, ẹ pè wọ́n. Wọ́n sọ.
Tí bá bínú tán sí, àmà ní ó ti dé, ó ti ń bínú o.
Ẹjọ, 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 ẹ àmọ́ pé bò ní ẹjọ, kí ló ń ṣẹlẹ̀ níbí kankan? Ta lélẹ́yìí?
Supervisor, mò ń supervise ibà ìfọ̀gà mi.
Ìgbà wo làwọn ará àdúgbò gbà kẹmọ supervisor?
Ọ̀gá mi gangan ló ra bíbá yìí, ó ní supervise bíbá yìí gangan.
Dákun, gbẹ́nu wèrè jẹ́ lọ́dọ̀ àìpọ̀ ti súnmọ́ bàbá. Ọ̀rọ̀ wèrè tiẹ̀ ni wọ́n sọ. Ẹ àmọ́ pé dákun ń gbọ́ bó ni ọ̀rọ̀ ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Ta ni búlọ́ọ̀kù?
Bọ́dá Múrí, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Kí ni value ilẹ̀ bíbá yìí? Nígbà tí mo sọ fún yín pé ẹ jẹ́ ká ta bíbá yìí, kí lẹ sọ? Ẹ sọ nǹkan kan o, àmọ́ mo ti tà á ná, kò sí nǹkan kan tẹ́nì bọ́ọ̀dì lè ṣe fún mi.
Àmọ́ pé sọ gbádùn.
Mo wà òkè.
Ọ̀tá ọ̀tá ilé ẹbí, ọ̀tá owó nìkan dáta lé láì jẹ́ pé bóyá mo mọ̀ sí.
Kò sí nǹkan tó ṣe mí.
Mo ti ta nígbà tẹ́yìn ṣe tọ́jọ́ sí, kí lẹ sọ àbí kí lẹ̀mí sọ?
Ọ̀dà ẹ tẹ́mi ta kò ń ṣẹlẹ̀ mo ta tẹ́mi ta lé ọ̀dà níbo náà fẹ́ gbé mọ̀mọ́ sí?
Màmá kékeré màlélẹ̀ tó bá jẹ́lẹ̀ ló ń jọ yín lójú. Nǹkan tó bá jẹ́ tó bá wú tán sí, ó máa fi ṣe fíìlì bíbá yìí.
Gbogbo la máa wú gbogbo ẹ nímọ̀ pé ọ̀tẹ̀ sìn ayé gan sí báyìí. Ẹ nímọ̀ kankan.
Sẹ́yìn ya wèrè ìgbà tẹ́ ìgbọ́njúmọ̀ ya yín. Ah, wọ́n fi mọ̀mọ́ ṣe fílì ilé. Mo dáná màmá wa wọ́n fi ṣe fílì. Ní màmá tó jókòó dáadáa tẹ́ à ń wèrè wọn. Sọ́ọ́rí gèlè lórí màmá.
Ẹ mọ́ rí.
Tá a fi wọ́n ṣe àwòkọ́ṣe, ọwọ́ fẹ́ fi màmá ṣe fílì. Ah, kò ní dáa fún ọ, kò ní dáa fẹ́yìn gan. Ẹ kó búlọ́ọ̀kù yín kẹ́ mọ́ lọ.
Bẹ́ẹ̀ni, ẹ má pariwo gẹ̀, ẹ má làágùn yẹn. Ó wù màmá kó wé gèlè, ó dẹ̀ wù màmá kó má ṣí gèlè. Èmi ti ta lẹ́nà, kò sí nǹkan tá lè ṣe sí. Mẹ́tàlá yín bàbá kúrú bàbá yín kò lè gbowó kankan lọ́wọ́ mi, mo sọ fún yín.
Kò sí babaláku.
Bẹ́ẹ̀ni, mo sọ fún yín.
Kò sí babaláku. Àmọ̀ pé Àmọ̀ pé ó mọ̀ pé wọ́n wájú mi.
Ẹ kó blọọkù wa.
Àmọ̀ pé come back here. Come back here. Ẹ wo bí, ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fẹ́ yín. Sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, èmi ló lórí ẹbí bí.
Ẹ̀yin gangan lórí ẹbí.
Ẹ̀gbọ́n lèmi jẹ́ sí. Ṣé wá rí blọọkù yín, ẹ ra mọ́ gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan kẹ́ mọ́ gbé jáde.
Ní kí ni sẹ́ẹ̀lẹ̀ gbéṣẹ́ fún ti máa gbé block kí ni ẹ máa tẹ̀lé family matter lélẹ̀, ẹ lọ sẹ́ẹ̀tù ẹ léyìí. Ilé ni ẹ máa sẹ́ẹ̀tù ẹ báyìí kọ́.
Ah, èmi àti yóò wá lè ṣẹ́tù ẹ̀ ń bí. Ẹ lè ṣe anything. Ṣé bẹ́ẹ̀ yín lẹ̀ ń supervise?
Èmi gangan ni, èmi gangan ni.
Ṣé bí mo sá lè jókòó sẹ́gbẹ̀ẹ́ mọ́ mi? Mo lọ́rọ̀ tí báyà.
Àmọ́ gbogbo la máa ṣe, kí ló ń ṣe, ẹ máa lọlé.
Mami, ẹ jí, ẹ mọ́ sùn.
Olórí ẹbí, ẹ má embarrass ara yìí o. Ẹ tètè máa lọ tẹ̀lé sísá yìí lọ, kí ló ṣe ní.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ embarrass ara mi ni. Bẹ́ẹ̀ ilé orí yín ò pé ẹ mami, ṣé bí sọ́jú yín ni màmá, ẹ jí, ẹ mọ́ sùn bẹ́ẹ̀ ló gun ọrùn ẹ àtàárọ̀ tó yẹ kẹ́ eléyìí ó wà nípa akọyin tó yẹ kẹ́
Ẹ tètè, kí ló dé? Ẹ máa lọ, máa pa àwọn ẹ̀sìn yìí o, kí ló lè sìn?
Pé Iṣẹ́ olórí burúkú sẹ́lẹ̀ bàbẹ́ ilé ẹbí yín ni.
Ẹ ń disturb iṣẹ́ wa náà. Ẹ kọ́ lẹ fún gbé mi iṣẹ́ o, ẹ kọ́ lẹ gbéṣẹ́ fún mi o.
Ọ̀dà wálé mi kò lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi. Mi lẹ́mi kò lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi.
Olórí ẹbí, máa wọ yìí o.
Wọ́ èmi.
Mo lè wọ yìí sẹ́yìn, olórí ẹbí.
Màmí àbẹ́ màá gbọ́ báwo ní tí màmá tó bá bí ọ̀rẹ́ fọwọ́ kàn mí tí màmá ò bá fọ́ nígbà.